Owutu rédíò, Owutu àti pé Owutu TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Kò sí bí èèyàn ṣe lè mú tó ohun tó wọ́n ṣe ń padà bọ̀ wá di ọ̀pọ̀ pẹ̀lú ìgbàgbọ́ lọ́wọ́ Ọlọ́run, torí ìlú yìí ṣe máa dà, Ọlọ́run dẹ̀ máa bá wa tún ṣe.
Àmín. Kí lẹ̀yin rí?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ni, ohun gbogbo ní ìgbà àtàkókò wà fún. Àkókò yìí wá bẹ́ẹ̀ náà ni àkókò tá a máa padà jẹ ọ̀pọ̀ náà ṣe ń bọ̀.
Ẹ kí ni ìmọ̀ràn yín fáwọn ìjọba, pàápàá fún president wa?
Ìmọ̀ràn mi fún àwọn ìjọba, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, torí pé èèyàn lè ran rẹ̀ lọ́wọ́, Ọlọ́run ní máa ń ràn ẹ̀dá lọ́wọ́. Èèyàn lè sa gbogbo ọpá ẹ̀ pé òun fẹ́ ṣe báyìí, ṣùgbọ́n ó ní bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣe lásán ni. So Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ lò wọ́n láti lè tún orílẹ̀-èdè yìí ṣe.
Àmín. Ọ̀rọ̀ ńlá yín ẹ jẹ́ ń bá wa ká lọ. Mo ní oore ọ̀fẹ́, mo fún yín ní oore ọ̀fẹ́ láti gba ìpè kan àti àtẹ̀jíṣẹ́ kan. Báwo ni àwọn kìíní?
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.